Tá bá sọ pé ìbùkún Ábúráhámù, à ń sọ nípa ọ̀nà tọ́lọ́run fi ń dáni láre nípa ìgbàgbọ́. Ìyẹn yàtọ̀ sí iṣẹ́ òfin nítorí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà wípé kí ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, ẹ wá là wá lójú, ẹ là wá ní etí ẹ̀mí, ká lè gbọ́ ọ̀rọ̀ yín àti pé kí ọ̀rọ̀ yín kó lè kalẹ̀, kó lè rinlẹ̀ nínú ayé wa, àti kó lè yí ayé wa padà, kó lè jẹ́ ká súnmọ́ yín sí, kó fún wa ní òye, àti wípé ká lè dáhùn àwọn oríṣiríṣi àwọn ìbéèrè tó lè máa jẹyọ lọ́kàn wa nípa ìgbàgbọ́ nínú yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Orí kẹta la wà tí a ti ń ṣàlàyé pàápàá jùlọ nípa ìlérí tí Ọlọ́run ṣe fún Abrahamu, àti pé bí ìlérí yẹn, bí ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi, bó sì jẹ́ àjogún ìlérí yẹn. Nínú ẹ̀kọ́ tó kọjá, mo gbìyànjú láti ṣàlàyé ẹsẹ̀ ìkẹjọ. Màá tún ẹsẹ̀ yẹn kẹjọ yẹn kà báyìí, màá wá kà wọ ẹsẹ̀ kẹsàn-án. Àyẹn ní ìwé Galatia orí kẹta ẹsẹ̀ ìkẹjọ. Ó ní pé bí ìwé mímọ́ sì ti rí i tẹ́lẹ̀ pé Ọlọ́run yóò dá àwọn kèfèrí láre nípa ìgbàgbọ́, ó ti wàásù ìyìn rere ṣáájú fún Abrahamu. Ó ń wí pé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn tí í ṣe ti ìgbàgbọ́ jẹ́ alábùkún fún pẹ̀lú Abrahamu olódodo. Nítorí náà, ìlérí tọ́lọ́run ṣe fún Abrahamu nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa pé ìlérí yẹn òun náà ni kíni o, òun náà ni ìbùkún tọ́lọ́run fún Abrahamu. Sẹ́yìn pé téèyàn bá ń ka Bíbélì, a máa ń ka gbogbo nǹkan tí wọ́n sọ débi ẹsẹ̀ kan pàtó tá a bá fẹ́ ṣàlàyé ẹ̀ ní àti nǹkan tí wọ́n sọ lẹ́yìn ẹ̀. Ní èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ń pè ní context. Àwọn ẹsẹ̀ tó yẹ pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ kó tó di pé wọ́n sọ gbólóhùn yẹn, wọ́n á pè ní pretext. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, wọ́n á pè ní posttext. Tá a bá mú méjèèjì papọ̀, a ó lè ní àǹfààní láti mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ nínú gbólóhùn tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nítorí náà, tá bá lo ìlànà yẹn láti wo ìbùkún Abrahamu, a ó rí i pé ìbùkún Abrahamu kò ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn lè fojú rí, kò ní í ṣe pẹ̀lú owó, ọlá, ọrọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ń sọ nípa ìbùkún, àwọn nǹkan nípa ti ara yẹn la máa ń tọ́ka sí. Kò sí nǹkan tó burú nípa wípé èèyàn ní nǹkan tó wà nípa ti ara, ẹ má sì mí gbọ́, nítorí wípé ìfẹ́ Ọlọ́run ni wípé kó pèsè fún àìní wa. Ṣùgbọ́n ibi tá à ń sọ yìí kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tó ń sọ òun náà ni ó ń sọ nípa òdodo nípa ìgbàgbọ́ yẹn, ní ìdáláre nípa ìgbàgbọ́. Nítorí náà, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ẹnikẹ́ni bá bi yín léèrè wípé kí ni nǹkan tí wọ́n ń pè ní ìbùkún Abrahamu, kí ni yóò jẹ́ ìdáhùn yín? Ìbùkún Abrahamu ó ní ìdáláre nípa ìgbàgbọ́, ìdáláre nípa ìgbàgbọ́, nítorí pé ó sọ wípé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Ìbùkún tó jẹ́ fún gbogbo orílẹ̀-èdè ayé, gbogbo orílẹ̀-èdè ayé yẹn ó tọ́ka sí gbogbo ènìyàn pátápátá. Nítorí náà, ìdáláre nípa kíni o, nípa ìgbàgbọ́, ìgbàgbọ́ ńlá ń pè ní ìbùkún Abrahamu. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa yìí pé ó ní pé Abrahamu gbàgbọ́ nínú ìbùkún yẹn. Báwo la ṣe mọ̀? Ìwé Genesis orí 15, orí 15 ẹsẹ̀ ìkẹfà, ó sọ, ó ní wípé Abrahamu gba Ọlọ́run gbọ́, Ọlọ́run sì kà á sí fún un ní òdodo. A rí pé táwa pé Ọlọ́run kà á sí fún un ní òdodo, ó ní wípé ìgbàgbọ́ yẹn, Ọlọ́run rí ìgbàgbọ́ yẹn gẹ́gẹ́ bí ìgbà wípé Abrahamu jẹ́ olódodo. Olódodo, nínú àwọn ẹ̀kọ́ tó kọjá mo ṣàlàyé fún wa pé ibi tí Bíbélì bá ti sọ wípé olódodo, ẹni tí a dá láre ló ń sọ. Ẹni tí a dá láre náà ni olódodo.
Nítorí pé ọ̀rọ̀ kan náà, èdè kan náà ni wọ́n ń lò nínú èdè tí wọ́n fi kọ Bíbélì gangan fún gbogbo nǹkan tá à ń sọ yìí ní àti òdodo àti ìdáláre. Nítorí náà ó ní í ṣe pẹ̀lú wípé níwájú ìdájọ́, ipò wo ni ẹni báyìí wà níwájú ìdájọ́? Ìyẹn ni pé ó wà ní ipò ẹni tí a dá láre, ẹni tó jẹ́ wípé kò jẹ̀bi mọ́, ẹni tí ò ní ẹ̀sùn ẹ̀ṣẹ̀, tí a ò ka ẹ̀sùn ẹ̀ṣẹ̀ sí lọ́rùn mọ́. Ó ní nǹkan tá à ń sọ báyìí. Nítorí pé kó tó di ìtàn Ábúráhámù yẹn, a ti rí oríṣiríṣi ọ̀nà tó yẹ pé àwọn èèyàn ti ṣẹ̀ sí Ọlọ́run tí ó yẹ pé wọ́n sì gba ìdájọ́. Ṣùgbọ́n ó ń sọ fún wa wípé Ọlọ́run rí Ábúráhámù gẹ́gẹ́ bí ẹni tí a dá láre. Nítorí kíni o? Nítorí ìgbàgbọ́ tó ní nínú ìlérí tọ́lọ́run ṣe fún un. Nítorí náà àwa tá a wà ní ìsìn, ṣé ó yẹ káwa náà gbà yẹn gbọ́? Àwa náà ń gba ìyẹn gbọ́ nítorí pé ọ̀nà kan tọ́lọ́run fi ń dáyàn láre nìyẹn, nípa ìgbàgbọ́ ni. Ṣùgbọ́n ìgbàgbọ́ nínú ìlérí tọ́lọ́run ṣe ni, ṣùgbọ́n tó ti wá múṣẹ báyìí nípasẹ̀ wípé Jésù ti wá, ó ti kú, ó ti jíǹde, a ti ní àǹfààní láti wá sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ rẹ̀. Nítorí náà nípasẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ikú àtàjíǹde Kristi, ó ní Ọlọ́run fi mú ìlérí náà ṣẹ. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa, ó ní pé nínú rẹ̀ ní gbogbo ìlérí Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ ni. Nínú èdè Gẹ̀ẹ́sì, ẹsẹ̀ Bíbélì yẹn sọ fún wa, ó ní pé all the promises of God in him are yea and amen. Ìyẹn ni wípé nínú Kristi ní gbogbo ìlérí Ọlọ́run ti wá sí ìmúṣẹ. Nítorí pé ìlérí tá à ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú nǹkan tí Ọlọ́run sọ fún Abrahamu, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìlérí ìbùkún tọ́lọ́run fún Abrahamu. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tọ́lọ́run fún Abrahamu ní ìlérí yẹn, tí Abrahamu gbàgbọ́, tọ́lọ́run sì dá láre látàrí ìgbàgbọ́ rẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tún ti wá lẹ́yìn Abrahamu tí wọ́n ti ń tọ́ka sí ìlérí kan náà tọ́lọ́run bá Abrahamu ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ni wọ́n ti sọ̀rọ̀ ṣáájú. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa wípé nípasẹ̀ Kristi ní, nípasẹ̀ ìyẹn ni nípasẹ̀ ikú àtàjíǹde Kristi, ó ní gbogbo àwọn nǹkan tọ́lọ́run ti sọ yẹn nípasẹ̀ àwọn wòlíì yẹn ló ti wá sí ìmúṣẹ. Nípa bẹ́ẹ̀ ni Bíbélì ṣe pé ikú àtàjíǹde Kristi ní ẹ̀rí àwọn wòlíì. Ẹ̀rí àwọn wòlíì ìyẹn ni wípé ìmúṣẹ nǹkan tó jẹ́rìí wípé lóòótọ́ ni nǹkan táwọn wòlíì sọ. Àwọn wòlíì tó ń sọ yẹn, àwọn wòlíì tí wọ́n ti wá tá a lè rí inú májẹ̀mú láéláé ni. Àrí wòlíì Àìsáyà, Jeremáyà, Dáníẹ́lì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ọ̀nà kan tàbí òmíràn tá a bá wo ìwé wọn, a ó rí àwọn nǹkan tí wọ́n sọ nípa ìmúṣẹ ìbùkún tọ́lọ́run ṣe fún Abrahamu. Nítorí náà tá a bá sọ pé ìbùkún Abrahamu, à ń sọ nípa ọ̀nà tọ́lọ́run fi ń dáni láre nípa ìgbàgbọ́. Ìyẹn yàtọ̀ sí iṣẹ́ òfin, nítorí pé tá a bá wo ìwé Galatia orí 3 tá à ń gbìyànjú láti ṣàlàyé yìí, nǹkan tí Paul ń ṣe níbẹ̀ ni pé ó ń fi ọ̀nà tọ́lọ́run fi ń dáni láre yìí, ó ń fi ń wé ọ̀nà òfin. Nítorí náà tá a bá sọ wípé nǹkan tí gbogbo èèyàn ń wá níwájú Ọlọ́run, òun náà ní kíni? Ó ní ìdániláre. Ìdáláre, ìdáláre ó ní nǹkan tó ṣe pàtàkì jù tí gbogbo èèyàn ń wá. Kí ló fà á? Ó ní wípé láti inú ìtàn Bíbélì ńlá ti rí wípé nǹkan téèyàn pàdánù, kí lèèyàn pàdánù láti bẹ̀rẹ̀? Ìdáláre. A rí nínú ìtàn Ádámù àti Éfà wípé ṣé rí bí wọ́n ṣe ṣẹ̀ yẹn, lẹ́yìn gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ sí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lẹ́yìn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ yẹn, àkóńsí àwọn nǹkan yẹn gangan nìṣòro. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó ń tọ́ka sí wípé ipò tí wọ́n wà níwájú Ọlọ́run ti yàtọ̀ nìyẹn. A ó rí i pé kọ́lọ́run tó bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ gan ní nǹkan kan ti ṣẹlẹ̀ sí wọn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí wọn? Ádámù sọ wípé mo gbọ́ ohùn rẹ, ẹ̀rù rẹ sì bà mí. Ìyẹn ni pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí lẹ́yìn ìgbà tó ti ṣẹ̀ sí Ọlọ́run. Nítorí náà ipò tó wà níwájú Ọlọ́run ó ti yàtọ̀. Kò ní ìgboyà láti wá síwájú Ọlọ́run mọ́, láti lè sọ wípé wípé nítorí pé ó ti ṣẹ̀. Nítorí náà nǹkan kan, ipò rẹ̀ níwájú Ọlọ́run ó ti yàtọ̀. Ipò níwá ìdáláre náà, ipò níwájú Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo sọ nínú ẹ̀kọ́ tó kọjá wípé ìdáláre jẹ́ ipò níwájú ìdájọ́, bẹ́ẹ̀ náà ni ìdálẹ́bi náà jẹ́ ipò níwájú ìdájọ́. Ìyẹn ni pé àyọrísí ìdájọ́. Nítorí náà níwájú Ọlọ́run, nǹkan tí ènìyàn pàdánù ó ní kíni o? Ó ní ìdáláre.
Ó ní ìdáláre. Nítorí náà, nǹkan tí àwọn Ísírẹ́lì gbàgbọ́ ó ní wípé láti lè rí jẹ́ ẹni tí a dá láre níwájú Ọlọ́run, ẹni tí inú Ọlọ́run dùn sí, ẹni tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn, tí àwọn bá tẹ̀lé gbogbo òfin Mósè, Ọlọ́run ó lè sọ fún àwọn yìí pé, ah, ẹ gbìyànjú, ah, ẹ try, ẹ̀hẹ́n, kò ń ṣe gbogbo òfin ẹ pamọ́ o, ṣùgbọ́n ìwọ tí ẹ ó gbìyànjú yà àwọn yòókù lọ. Nǹkan tí wọ́n rò nìyẹn wípé tí àwọn bá tẹ̀lé àwọn òfin Mósè yìí, bóyá àwọn ò tiẹ̀ rí ìdáláre gbà níwájú Ọlọ́run. Nítorí pé ìtàn tá à ń sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Ádámù, àwọn Ísírẹ́lì mọ̀ dáadáa. Ẹ má gbàgbé wípé nǹkan tá à ń pè ní májẹ̀mú láéláé láti Genesis dé Málákì, ìwé ẹ̀sìn wọn ni o, ìwé ẹ̀sìn wọn náà ni. Nítorí náà wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ̀ nǹkan tó pàdánù, wọ́n mọ̀ wípé ènìyàn nílò ìdáláre, ṣùgbọ́n ọ̀nà láti gba ìdáláre yẹn ò ní nǹkan tí ò yé wọn. Nǹkan tí wọ́n rò ní pé nípa ìtẹ̀lé òfin, kéèyàn máa ti àtẹ̀lé òfin lọ́kọ̀ọ̀kan, ó ní ọ̀nà láti gba ìdáláre. Ṣùgbọ́n rárá, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 10 nínú ìwé Gálátíà orí 3 yẹn. Ó ní nítorí pé iye àwọn tí ń bẹ ní ipa iṣẹ́ òfin ń bẹ lábẹ́ ègún. Ṣé rí báyẹn nísìn, nǹkan tí Mósè ti ń sọ tẹ́lẹ̀, nǹkan tí Pọ́ọ̀lù jàre, tí Pọ́ọ̀lù ti ń sọ tẹ́lẹ̀ ká tó dé ẹsẹ̀ yẹn, ó ní pé ó ń sọ nípa ìlérí, ó ń sọ nípa ìlérí tá a pè ní ìbùkún, àbí òun náà la pè ní májẹ̀mú. Ta ni o? Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú Abrahamu, májẹ̀mú Abrahamu. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní Abrahamic Covenant, Abrahamic Covenant ni wọ́n pè nínú èdè Gẹ̀ẹ́sì. Nítorí náà nǹkan tí Paul ti ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ eléyìí o, ó ti ń ṣàlàyé eléyìí tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà láti gba ìdáláre. Ó ti wá fi ṣàpẹẹrẹ pé láti lè yẹ kó yé wa o wípé ọ̀nà yìí gangan náà òun Ọlọ́run ti sọ fún Abrahamu pé òun ó fi bùkún fún gbogbo aráyé. Ọ̀nà yìí gangan náà òun náà ní Abrahamu náà gbàgbọ́ tó gba ìdáláre níwájú Ọlọ́run. Ó ti sọ gbogbo yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn Ísírẹ́lì ní rárá, wípé òfin Mósè ni. Paul wá ń sọ báyìí nínú ẹsẹ̀ tá ń kà yìí, nínú ẹsẹ̀ 10 tá ń kà yẹn, wípé eléyìí, nǹkan tí eléyìí, nǹkan tí kí ni nǹkan tí yóò fà téèyàn bá ń tẹ̀lé òfin Mósè, abẹ́ kí lèèyàn wà? Abẹ́ ègún, abẹ́ ègún. Kò ń sèmi mo sọ bẹ́ẹ̀ o, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní abẹ́ ègún nítorí pé ìbùkún ni eléyìí, ìdàkejì eléyìí òun ni kéèyàn máa wà lábẹ́ òfin Mósè. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ wọ́n máa ń béèrè pé ṣé ká wá má tẹ̀lé òfin Mósè ni? Ìdí ẹ̀ nìyẹn tá a fi lè tẹ̀lé òfin Mósè. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 10 yẹn. Ó ní nítorí pé iye àwọn tí ń bẹ ní ipa iṣẹ́ òfin ń bẹ lábẹ́ ègún. Kí nìdí ẹ̀? Ó ní nítorí tí a ti kọ ọ́ pé ìfibú ni olúkúlùkù ẹni tí kò dúró nínú ohun gbogbo tí a kọ sínú ìwé òfin láti máa ṣe wọ́n. Nítorí pé nígbà tí Mósè tó fún wọn ní ìwé òfin yẹn, kò fún wọn lásán kó fi wọ́n sílẹ̀ rárá, ó fi ègún tì nídìí, ó fi ègún gbè lẹ́yìn wípé ẹni tí ò bá ṣe kínní yóò ègbé ni fún un. Ìyẹn ni pé ègún wà fún ẹni tí ò bá ṣe nǹkan yìí. A sì mọ̀ wípé kò ṣeé ṣe láti ṣe gbogbo ẹ̀ tán, kò ṣeé ṣe láti ṣe gbogbo ẹ̀. Nítorí náà kò nǹkan tó ń sọ ni wípé nǹkan tó pamọ́ fún àwọn Ísírẹ́lì tí wọ́n ò mọ̀, tó jẹ́ pé nípa ìfihàn ni wọ́n fi lè mọ̀, òun ni wípé níwọ̀n ìgbà tí Mósè tó ti fi ègún ti, tó fi ti ègún ti òfin lẹ́yìn, òfin tó mọ̀ wípé èèyàn ò lágbára láti ṣe gbogbo nǹkan tó wà nínú ẹ̀, a jẹ́ wípé Ọlọ́run ò retí wípé nípasẹ̀ òfin yẹn ni èèyàn ó fi rí ìdáláre pẹ̀lú òun nìyẹn. A jẹ́ pé òfin yẹn ò kì í sọ̀nà nìyẹn. Òfin téèyàn ò lè ṣe tán tó sì fègún tì nídìí, a jẹ́ pé kò ń sọ̀nà nìyẹn. Nǹkan tí ó ń sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 11 yẹn ní ẹsẹ̀ 11. Ó ní torí ó dáni lójú pé a kò lè dá ẹnikẹ́ni láre níwájú Ọlọ́run nípa iṣẹ́ òfin, nítorí pé olódodo yóò yè nípa ìgbàgbọ́. Ṣé rí ẹsẹ̀ yìí? Tẹ́ ẹ bá lè kọ́ jáde, kẹ́ ẹ kọ́ jáde, kẹ́ ẹ lẹ̀ mọ́ yàrá yín tàbí kẹ́ ẹ lẹ̀ mọ́ ilé yín, kẹ́ ẹ má bàa gbàgbé, nítorí pé nínú orí Bíbélì tá à ń ṣàlàyé yìí, ẹsẹ̀ tó ṣe pàtàkì jù lélẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká kà bí ìyá pé òun ló ṣe pàtàkì jù. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 11 yẹn. Nítorí pé ó dáni lójú pé a kò lè dá ẹnikẹ́ni láre. Ṣé rí báyẹn? A kò lè dá àwọn mélòó láre o?
A kò lè dá àwọn kan láre, a kò lè dá àwọn ẹ̀yà kan láre, a kò lè dá àwọn ìran kan láre, a kò lè dá àwọn orílẹ̀-èdè kan láre. Rárá, kò ń ṣe nǹkan tó sọ nìyẹn. A kò lè dá ẹnikẹ́ni, ẹnikẹ́ni, àtàwọn tó jẹ́ wípé ìgbà tí wọ́n gbé gan lábẹ́ májẹ̀mú láíláí ni wọ́n gbé, àtàwọn tó jẹ́ wípé wọ́n wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè gan gbà yẹn, àtàwọn tó wà ní ìsìn, àtàwọn tí ó wà lọ́jọ́ iwájú. A kò lè dá ẹnikẹ́ni, nobody, a kò lè dá ẹnikẹ́ni láre níwájú Ọlọ́run nípa iṣẹ́ òfin. Kò sí, nítorí pé kò ń ṣe ìbẹ̀ yẹn lọ́nà. Kò sí bí èèyàn ṣe lè gba ọ̀nà àìtọ́ téèyàn lè rin ọ̀nà yẹn tó yẹ wípé nígbà téèyàn bá rìn lọ́pọ̀lọpọ̀ ọdún nínú ọ̀nà yẹn, yóò wá yọrí sí ibi tó yẹ kéèyàn ó dé gangan, nítorí pé kò ń síbẹ̀ lọ́nà. Nítorí náà ó ń sọ wípé a kò lè dá ẹnikẹ́ni láre nípa ìgbàgbọ́, nítorí pé nǹkan tá à ń wá náà ní kíni o? Ìdáláre. Ìdáláre. Ó wá sọ wípé ìdáláre yìí o, a kò lè dá ẹnikẹ́ni láre nípa iṣẹ́ òfin. Iṣẹ́ òfin, a kò lè dá ẹni láre, ṣùgbọ́n nípa kíni o? Nítorí pé olódodo yóò yè. Sẹ́yìn kí mo sọ fún wa pé kíra ni olódodo? Ẹni tí a dá láre. Ìyẹn ni pé ọ̀nà láti ní ìdáláre ó ní nípa ìgbàgbọ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi Ábúráhámù ṣàpẹẹrẹ fún wa. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.